Ah, jẹ́ wá wẹ̀ o. Kí wá bomi ara. Ok, jẹ́ mú tó lè mí. Ok o.
Ọlọ́run ti mú Bílíkísù, kí ló fẹ́ lọ ṣe? Ó fẹ́ lọ wẹ̀. Wà bá mi ń bẹ̀. Ọlọ́run ti mú Bílíkísù lé ní lálẹ́ yìí. Ah, wọ́n na wọ́dẹ̀ lálẹ́ yìí. Ó ti bọ́ pátá, ó ti bọ́ bra. Ọlọ́run ti mú. Bí mo ṣe wà yìí, wọ́n pa náà ni nítorí pé òru la máa ń ṣèkà. Tọ́mọ ẹnìkan bá ṣe lọ́sàn-án kò ní fara rẹ̀ lọ. Ajé wọ́n pa náà ni. Bílíkísù ó bà mí bí nítorí pé ibi ni ó ti wá wẹ̀.
Èdè wa lọ bomi sára òkun wá lọ sùn. Ah, kí wá lọ wẹ̀ o.